Adúpẹ́ fún Ọlọ́run, ọba àlékẹ́ ọlá, ọba tí ó fi ẹ̀ràn wa púpọ̀, tó fi sàwálẹ́sà ìjẹ́ èèyàn, ìjẹ́ mùsùlùmí, ìjẹ́ mùmìní, ìjẹ́ ẹni tí ó mójútó ẹ̀sìn rẹ̀, tó mójútó ń tó kàn jùlọ. Ọlọ́run kó má sáà ṣe àlékún kí àti gẹ̀rẹ̀ fún Ọlọ́run sallallahu alaihi wa alihi wa sallam, al-mab'uth rahmatan lil alamin, insihim wa jinnihim. Ànábì Ọlọ́run ṣe ní ìkẹ́ àtàánú fún gbogbo tọ́lọ́run bá dá, èèyàn ní àbálìjẹ̀nù, hatta hayawanat, tó fi dọ́dọ̀ gbogbo àwọn ẹranko gan, ìkẹ́ àtàánú lànábì jẹ́ fún gbogbo wọn. Gbogbo àwọn tó ràn Ìsìláàmù lọ́wọ́ pẹ̀lú ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa alihi wa sallama, àwọn tó jẹ́ pé nasaru li hijratihi wa hajaru li nusratihi, àwọn tó jẹ́ pé wọ́n ṣe hijira láti fi ran ẹ̀sìn lọ́wọ́, àlékún ìyọ́nú àti gẹ́ Ọlọ́run, Ọlọ́run kó bá ní ṣe fún wọn. Àwọn tó jẹ́ pé wọ́n ti ẹ̀gbà wọ́n lálejò, wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, wọ́n fààyè gbà wọ́n, gbogbo tí mú yàn donílé lájòjì ni wọ́n ṣe fún wọn. Ọlọ́run mọ́sà bá ní ṣàlékún dáadáa fún wọn, àti gbogbo àwọn àfáà ẹni rere, àwọn sọ̀hábà, àwọn tàbí'un, àwọn tábí'ù tàbí'in, àlékún ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run kó bá ní ṣe fún wọn, àti gbogbo àwọn àfáà ẹni rere àtàwọn náà pẹ̀lú wọn. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé, nínú ìtẹ̀síwájú ọ̀rọ̀ al-mubashsharuna bil janna, àwọn tí ọba ìlékẹ́ ọlá fún ní sàtífíkẹ́ẹ̀tì pé ìwọ ànábì sọ fún wọn sallallahu alaihi wa alihi wa sallama wípé wọ́n dẹni ìyọ́nú èmi Ọlọ́run látàyé ń bíbà yìí, tí àfáà wa yìí kó jọ nínú àwọn mẹ́wàá, ìkan nínú wọn òun náà ni as-sahabiyyul jalil, sọ̀hábà tí ó pàtàkì nì tí wọ́n ti ń bọ̀rọ̀ rẹ̀ bọ̀ láti ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni Zaid binu Arqama. Zaid binu Arqama, Zaid binu Arqam. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa nípa Zaid binu Arqam, ìgbésí ayé tó lò láti ìjọmọdé rẹ̀ ló ti ní ṣáókù fún ìṣiṣẹ́ Ọlọ́run láti ìjọmọdé rẹ̀. Bí Ànábì Muhammad sallallahu alaihi wa alihi wa sallama bá nàbí ṣe wọ Madina ni Zaid bin Arqama ló ti jẹ́ kan nínú àwọn fòtíyàn tí wọ́n lọ pàdé oúnjẹ Ọlọ́run sallallahu alaihi wa alihi wa sallama, tí wọ́n gbà nábì lálejò, máa kaunihi yatiman, tó ń ti pé kò ní nǹkan kan, ọmọ òrukàn ni. Eléyìí kò jẹ́ àìkù fún nípa pé kó má ṣiṣẹ́ Ọlọ́run. Kọ́lọ́run kó bá ní sàlékún kẹ́ àti ìgẹ̀ fún Zaid bin Arqama àti àwọn sọ̀hábà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Nígbàtí ọ̀rọ̀ ogun ṣẹlẹ̀ tán tí Abdullahi bin Ubayy bin Salul tí ó fẹ́ dasá fún àwọn mùsùlùmí rú pẹ̀lú àwọn ìgbìyànjú rẹ̀, ogun tí wọ́n lọ jà, Ọlọ́run tètè fún ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, Ọlọ́run tètè fún Ànábì lógun sẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ pé àpọnmi àpọnmi, ó dìjà, ó fẹ́ dìjà láàrin ìkan nínú àwọn al-Muhajirin àti ìkan nínú àwọn Ansar. Ó di pé ó ń kálukú ó ń pèpè pé ẹ̀yin ẹ̀yin mi wá ràn mí lọ́wọ́ lọ́dọ̀ àwọn àfáà wa ẹlẹ́kọ̀ọ́ kéwú. Tó máa fẹ́ kọ́yàn ní ẹ̀kọ́ nílé núdúbà, wọ́n sábà máa ń lo àárín yìí. Óyé, so pé láti fi pé ìsẹ̀gọ́sà fún wọn, láti fi pé kéèyàn fi wá ìrànlọ́wọ́. Naam, Zaid ibn Arqam, nígbà tọ́rọ̀ yìí ń lọ lọ́wọ́, ó gbọ́n tí Abdullahi ibn Ubay tó sọ, fanaqala ila Rasulillahi sallallahu alaihi wa alihi wa sallama. Ó gbọ́rọ̀ yìí, ó lọ sọ fún Ànábì sallallahu alaihi wa alihi wa sallam. Àfáà ti jẹ́ yíwa pé ìṣẹ̀lẹ̀ eléyìí kìí ṣe àbòsí, eléyìí kìí ṣe tàjásúsù, eléyìí kìí ṣe ọ̀rọ̀ ẹ̀yìn, kìí ṣe alọ̀gíbà, kìí ṣe ọ̀rọ̀ ẹ̀yìn. Kí ẹnìkan gbọ́ pé wọ́n fẹ́ ṣe ìkan nínú àwọn àfáà ẹni rere ní láburú, ní sùtá, kó sì lọ sọ fẹ́ ni ẹ pé sọ́ra ń bí báyìí báyìí báyìí, kódà kó jẹ́ mùsùlùmí lásán, eléyìí kìí ṣe ọ̀rọ̀ ẹ̀yìn. Ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa alihi wa sallam, Ànábì ò tètè gbàgbọ́ pé ṣé Abdullahi lè sọ báyìí sá. Ọ̀rọ̀ yìí bà Zaid nínú jẹ́, ní ìbànújẹ́ tó lágbára, àtà tó yẹ pé Zaid kò jáde kó lé mọ́. Nínú tó Zaid gbà fúnra rẹ̀, amma asabahu minal hamm, nínú tó bá látàrọ̀ ọ̀rọ̀ nínú ìbànújẹ́, Ìfẹ́ ànábì, ìfẹ́ ẹ̀sìn ni mo ní tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí fún sí Ọlọ́run sallallahu alaihi wa sallam. Mi ò kí ṣe jàsúsù. Wal huzni, ìbànújẹ́, ìrònú a máa bí ìbànújẹ́. Wà máa sàwáràwú minal khalaq ila an jaa al faraju, títí tó fi àti àìlè ọkàn, ìpòrúrú ọkàn, títí tó fi di pé Ọlọ́run mú faraju wá. Fayakul Zaid ibn Arqam sọ fún wa pé fa asabani ammun, ó ní ìbànújẹ́ kan bá mi, lam yusibni mithluhu qattun, irú ìbànújẹ́ yìí ò bá mi rí. Ohun irú ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sóhun nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, òun ò pàdé irú ẹ̀rí láyé. Fajalastu fi bayti, Zaid ní ìlè lọ́ọ̀bì kankan. Oye, fajalastu fi bayti túmọ̀ sí pé lẹ́yìn pé mo lọ mọ́sálásí lọ lè kírun, mo ń padà sílé ni látara ìbànújẹ́. Fa anzalallahu, ọba àlékè ọlá wá sọ̀kalẹ̀ lẹ́ni tó ń bá rọ Zaid bin Arqama, Zaid bin Arqama, wípé idha ja'aka al-munafiqun, suratul munafiqun. Ọlọ́run sọ̀kalẹ̀ tí tó fi parí síbi kẹ́lìmà tí Abdullahi bin Ubayy bin Salul tó sọ wípé la yukhrijanna al-a'azzu min al-adhall. Ó ní ìwọ́ táwọn bá fi padà dé Mádínà, nítorí ó ṣe ni pé gbogbo àwọn muhajir pátápátá, bó ti wulẹ̀ kán níyì tó, òun ó sì mú wọn kúrò nílùú wọn lẹ́ni yẹpẹrẹ. Àwọn ó lé wọn kúrò nílùú àwọn, gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń ṣe lónìí, bọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń ṣe lénìí. Kò sí nínú súnà ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa alihi wasallam àti dáwà nábì àtàwọn àfẹ́ ẹni rí ká sọ pé àwọn ìran èèyàn kan tí wọ́n ń gbé pẹ̀lú wa, tó jẹ́ pé wọn ò fara ní wá, tí wọn ò kó wàhálà bá wa, ká wá sọ pé á lé wọn kúò, kán kúò lọ́dọ̀ wa, à ní bá wọn ṣe mọ́. Alàmà lórí kíni? Kí ló fàyùn? Kí ló fàyùn? Kí ló fàyùn? So ọba àlékẹ́ ọlábàárọ̀ Zaid, ó ní ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa alihi wa sallama, anábì rán ni sí Zaid. Ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam, fa arsala ilayya Rasulullah sallallahu alaihi wa sallama, anábì rán ni sí mi, fa qara'a alayya, anábì wá kà fún mi, ó ka suratul munafiqun fún mi. Thumma qala, anábì wá sọ pé inna Allaha, Zaid máa gbọ́, dájúdájú ọba àlékiọlá, qad saddaqaka ya Zaid, Ọlọ́run ọba ti jẹ́rìí rẹ̀, olóòótọ́ ló sọ Zaid, olóòótọ́ òdodo ní tó sọ rẹ̀ Zaid. Zaid àfáà ní wa nazala dhikrul hakim, áyà sọ̀kalẹ̀ torí kó lè bá àsàlẹ̀yé fi hadhihi al-qadiyyati allati aqarrat safwa al-muslimin. Torí kí ló fà á? In tó fà náà ni pé ìṣẹ̀lẹ̀ ti fẹ́ ó ti dàdàrú dàpọ̀ sí sáfù mùsùlùmí, sí sáfù mùsùlùmí. A jẹ́ pé gbogbo ohun téèyàn bá ń ṣe, kódà kó jẹ́ pé ló kọ dáwà bí ló kọ súnà, kó jẹ́ pé inkarul munkar ni, ìkan tí ò dáa ni, tó bá ti lọ pèpè lọ síbi alimunkar tó ju téèyàn fẹ́ ṣe inkaru ẹ̀ lọ, lọ́dọ̀ àwọn àfáà wa, àwọn àfáà oní usul fiqh, wọ́n ní ká fi sílẹ̀ ni, wọ́n ní ká fi sílẹ̀ ni. Ńgbà tí kìí ṣe pé nǹkan haramu bá wà, kìí ṣe pé nǹkan èèwọ̀ tó fojú hàn, ó yé nǹkan pé inú àwọn maslaha, masalih, inú àwọn masalih, ó yé ni tó bá ti rí ẹ̀yẹn á fi ilẹ̀, á wà máa fọkàn kọ́ pẹ̀lú hadith tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam pé man ra'a minkum munkaran ila akhir hadith. Ó yẹ máa fọkàn kọ́, á dẹ̀ máa ṣègbìyànjú pé irú nǹkan bẹ́yẹn àwọ̀ ò ṣe. Bá ti gbé sórí agbágbé sórí ayé pé okay o, the next line of action now is to deliberately deal with this thing.
Ká hárọ́bà rẹ̀, ká bá nǹkan yẹn jà. Tó bá jẹ́ pé láburú ni ó pèpè lọ, láburú tí ó dẹ̀ pèpè lọ yẹn yóò burú ju dáadáa tá a fẹ́ fi tún ṣe tá a wá wá bẹ̀ gẹ́gẹ́ lọ. A jẹ́ pé a fi nǹkan yẹn lẹ̀ náà ni, a fi nǹkan yẹn lẹ̀ náà. Àwọn àmọ̀ fẹ̀mí kọ̀, a sì mọ̀ sí gbìyànjú ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Afá ní wàílà azal gulam, ọkùnrin ọ̀dọ́mọdékùnrin, algulamu ni Zaid lọ́jọ́ tá ń sọ yìí, kìí sàgbàlagbà, àbíká pé kìí sarúgbó, torí pé ẹni tí èjì ẹ ti wọ 40 lọ sókè, wọn ò lè pè ní gùlámù mọ́ nínú kéwú. Ó ti wọ káàlù báyìí, ó ti wọ káàlù báyìí. Afáàní yatasabbaku rajulani min kibari sọ̀hábàtì yubashiranihi. Sàábí àgbàlagbà méjì làwọn méjèèjì ni wọ́n ń ṣe, wọ́n ń compete. Èmi ni màá kọ́kọ́ dọ́dọ̀ Zaid, èmi ni màá kọ́kọ́ dọ́dọ̀ Zaid. Afáwa Abdulbar sọ́ìbì kìtàbí al-Isti'ab, ọlọ́mà ní sàfà lẹ́sàn rí, àwọn ni wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn wo ni àwọn méjèèjì tí ó jẹ́ pé wọ́n lọ fún Zaid nírò ìdùnnú, ló fi jẹ́ alfarijul qarib, ìmú ìbànújẹ́ kúrò lọ́kàn tí ń banújẹ́ láìpẹ́ rárá. Ń bò jẹ́ kórí òdodo ló wà, kò í dẹ̀ ṣe pé ó fẹ́ fi da sáfù mùsùlùmí rú, kìí ṣe bẹ́ẹ̀, pẹ̀lú àníyàn ìfẹ́ ẹ̀sìn àti ìfẹ́ àánú Muhammad sallallahu alaihi wa sallam. Naam, afáwà sọ pé fa anzalallahu tasdiqa Zaidi bin Arqama. Ọlọ́run sọ ìjẹ́rìí Zaid ọmọ Arqama kalin suratul munafiqun. Fatabaddara Abu Bakirin wa Umar radiyallahu anhuma ila Zaid liyubashirahu. Àfáà ní àwọn méjèèjì wọ́n sálápá ń tètè, wọ́n yára yára, wọ́n compete, wọ́n fi gagbága lórí pé ẹ̀yin lẹ́yìn kọ́rọ́dọ̀ Zaid ní àbẹ́mi, láti lọ fún nírò òdùnnú pé ah, Ọlọ́run fẹ́ràn ó fẹ́ràn èèyàn débi pé ọba tó ní sánmà àtilẹ̀, tó dá gbogbo táàmà àti táàmà, ó ti torí ẹni ẹyọ kan láti bá rọ rẹ̀, Ọlọ́run sì sọ odidi súrà kalẹ̀. Ẹni yẹn olólùfẹ́ Ọlọ́run ni. Ọlọ́run kó sáà mi àti iná lólùfẹ́ rẹ̀. Àfáà ní fasabakọ Abubakiri, Abubakiri ni ó ṣáájú. Fa'akusama Umaru, Umaru wá búra Allah yubadira ubada ila shay'in, pé ah, lẹ́yìn eléyìí pẹ̀lú àánú Ọlọ́run tó bá ti jẹ́ṣẹ́ rẹ̀, ìní gbà fún Asidik Abubakar sírù nàbí sallallahu alaihi wasallam tó jẹ́ ànáhùn sí Ọlọ́run pé kí n gbà fún kó tó máa ṣáájú mi láti lọ ṣiṣẹ́ olóore kankan. Eléyìí jẹ́ kó yé wa pé àwa náà gbọ́dọ̀ máa ṣe competition lórí iṣẹ́ olóore. Afáàní naam, bẹ́ẹ̀ ni, fasidiku sabakun ilal makarimi kulliha. Afáàní ẹ̀gbọ́, torí pé asidiku yaani Abubakar, torí pé Abubakar tẹ́rí ni sabakun ilal makarimi akhlaq, gbogbo ìwà rẹ̀ pátápátá, ilal makarimi kulliha, gbogbo nǹkan rẹ̀ pátápátá Abubakar máa ń ṣáájú débẹ̀. Ọkọ̀ ṣáìdà Umar bin al-Khattab lahu dhalika. Umaru gangan fúnra rẹ̀, ẹni tó jẹ́ pé wọ́n jọ ń kọ̀mpìtì nínú iṣẹ́ olóore tó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam, tánà ìbá sọ pé iṣẹ́ olóore kan ní nínú ẹni tí ó kọ̀kọ́ máa ṣe, òun náà ni Abubakar. Ó máa ń yá lára púpọ̀ kó ètè kó máa ṣiṣẹ́ olóore, káwọn bá sọ pé báyìí òun ló jẹ́ ní àkọ́ tí ó sọ. Umaru wá sọ pé wallahi ma sabaqtu Aba Bakr ila khairin qattun illa sabaqani ilayhi. Ó ní ẹ̀gbọ́, ma sabaqtu Aba Bakr, ìsáájú Abubakiri, ila khairin qattun, láti ṣiṣẹ́ olóore kan tánàbì sọ nígbà kankan rí, illa sabaqani ilayhi, àbí kó jẹ́ kó ní òkọ̀kọ́ ṣe, àbí kó jẹ́ kó ní òkọ̀kọ́ ṣe. Wípé wọ́n fẹ́fẹ́ nìkan níbi ṣára pé ókè o, Ọlọ́run ó ti bá rọ̀ rẹ pé n tó sọ òótọ́ ni òun tánà sálámà wò pé sóòótọ́ ni àbírọ́. Sá Abdullahi lè sọ bẹ́ẹ̀ sá, bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó fi joyè nínú mọ́sálásí, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ẹni tẹ́ wò pé à anáwó àdínì ni, aṣekíní kan àdínì ni, in tí ó máa sọ nípa ẹ̀sìn wàhálùhù àtàwọn àfá ẹ̀sìn, nígbà tí ó bá àwọn àfá òsìn bẹ́ẹ̀ tí ó sẹ́ kẹ̀kẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé wọ́n bá jẹ́ káwọn àfá mọ̀ tọ́lọ́run bá sọ áyàká lórí ẹ̀ níbi ayé Ọlọ́run sallallahu alaihi wa sallam, ìbànújẹ́ yẹn èyàn ẹni tó bá sọ fún yàn èyàn ní fẹ́ gbàgbọ́. So possible sá àbátí máa ń jòkó sí sáfù wájú yẹn, jẹnẹrétọ̀ abájẹ́ ìjọsìn, àwọn náà tó ṣe kí ní kan báyìí ṣẹlẹ̀, àwọn náà ṣe báyìí, àwọn náà ṣe báyìí, àwọn náà ṣe báyìí, yóò tún jọyàn lójú. Kò dẹ̀ sí tó fà á mọ̀jí òun sí Ọlọ́run sallallahu alaihi wa sallam, òun ló sọ díù ìdọ́mù Abdullahi bùn Ubay bùn Salul, tí tóbi rẹ̀ ní Madina. Kódà àfáwà ẹ sọ pé wọ́n ń hun adé tí wọ́n ó fi jọba lọ́wọ́ olóńsí Ọlọ́run sallallahu alaihi wa sallam lànàbìdé dídí àti àwọn èèyàn kan wọ́n kàn gbàgbé ìjọba ni pé ọkùnrin òjíṣẹ́ Ọlọ́run yìí tó jẹ́ tó tó báyìí tí ó sì pera ẹ̀ ní nǹkankan, tó wà this just, tó wà this humble, tó wà this pious, òun látẹ̀lé. Ànábì ò kàmpéènì, kò sọ pé òun fẹ́ dúpọ̀ kí lórúkọ rẹ̀, ọba Mẹdínà. Ẹ̀dàkùn, ẹni tó ti ẹ̀dẹ́ tó dé níde pé wọ́n lé mi kú òmì kan, sẹ́rí yásà ní ó kọ̀kọ́ máa dù, ṣé ìjọlórí ní ó kọ̀kọ́ máa dù? Naam, haqqan. Afáàní inna Zaida bin Arqama ladhu hadhin azim. Afáàní ẹ̀gbọ́, ah, Zaid ọmọ Arqam, ọlọ́mọ ṣàánú sọ̀hábẹ̀ yìí o, Ọlọ́run fún ní ìpín tó tóbi. Ladhu hadhin azim, ìpín tó tóbi lọ́lọ́run fún. As-Siddiq wal Faruq yatasabaqani min ajli gulamin yatimin hadasi sin. Afáàní ọmọ léjeléje tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀, ọmọ òrukàn ni, kìí sọ pé bàbá àbíyá ẹ̀ ló tóbi ní Mọ̀dínà tó fi wá di pé àwọn ẹni ńlá, àwọn abiyì méjì jùlọ nínú ẹ̀sìn wa lẹ́yìn oṣù Ọlọ́run sallallahu alaihi wa alihi wa sallama, lẹ́yìn ànábì, àwọn méjèèjì tó níyì jùlọ nínú ẹ̀sìn wa láyé oúnjẹ Ọlọ́run àti lẹ́yìn oúnjẹ Ọlọ́run, wọ́n wá ń salápá tètè láti lọ dun ẹnìkan nú, láti lọ dun ẹnìkan nú. Béèyàn bá mọ makana Abubakiri, Abibakiri afwan, téèyàn bá mọ makana rẹ̀ nínú ẹ̀sìn, subhanallah, àbí Umar lèyàn bá mọ makana rẹ̀, ibi tọ́lọ̀ ń gbé wọn sí, tọ́lọ̀ ń pè wọ́n. Ó ń sí Ọlọ́run sallallahu alaihi wa sallam, Ànábì ní inna Allaha, dájúdájú Ọlọ́run, ittakhadha níyàwó Ibrahim khalilaini, Ọlọ́run sa èmi àti Ibrahim, ó sà wá lẹ́sà, ó ṣe wá ní ààyò rẹ̀ méjì. Àwọn sọ ní law kuntu muttakhidhan khalilan, tó bá jẹ́ pé mo fẹ́ ṣe ààyò láàrin gbogbo àwọn ẹni tí mò ń kó kí, tí wọ́n rò pé àà nọ́mbà wọ́n ààyò mi ni, latakhastu Ababakir, Abubakar ni mi ò bá mú, sallallahu alaihi wa alihi wa sallama. Wọ́n ó ń ṣe ọlọ́sọ̀lámọ́ sọ pé wọn ò bí ẹnìkan láyé tó jẹ́ pé òòrùn ayé ó yọba láyé tó dẹ̀ wọ̀ba láyé, tí wọ́n á nígbàgbọ́ tí gbàgbọ́ rẹ̀ tó tà Abubakar, tí gbàgbọ́ rẹ̀ tó tà Abubakar àbí Umaru lásọ, Al-Faruq, ẹni tí ṣe ìpọ́nù máa rí tí máa sá lọ, ẹni tí ṣe ìpọ́nù máa rí tí máa sá lọ, oye, àti àwọn àìmọye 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 iyì àtẹ̀yẹ tánàbí pè mọ́ wọn, tó ń ti pé wọ́n jẹ́ nílá yìí, wọ́n salápá tètè láti lọ fún Zaid, wọ́n lọ láti lọ fún ní ròdùnú pẹ̀lú pé Zaid tá ń sọ yìí, gulamin, ọ̀dọ́mọkùnrin ni, yatimin, kò níyà kò ní bàbá, hadasi sin, ọmọdé tún ni, kò lọ́jọ́ lórí tó nǹkan tó ń ti bẹ́ẹ̀, kò ní kí Zaid má jẹ ní iyì. In tí wọ́n ní wọ́n fẹ́ sọ ọmọ rẹ àti ọmọ rẹ kùnrin àtobìnrin àti wà àyá àti bàbá tó fẹ́ tí Islam fẹ́ sọ ẹ́ dà nìyẹn. Ó fẹ́ sọ ẹ́ di dha hazin azimin, ẹni tí ó níyì tí yìí rẹ̀ ó lágbára. In tí Islam fẹ́ sọ ẹ́ dì nìyẹn. Islam fẹ́ mú ẹ kúrò nínú ìwà ẹranko sínú ọmọlúàbí. Tó o bá ti bọ́ sínú fóònù Islam, ó ti kọ́kọ́ dẹni yìí lọ́dọ̀ Mùsùlùmí náà. Ó kọ́kọ́ dẹni yìí, ó dẹni ẹ̀yẹ. Ṣùgbọ́n ìta kò lásìkò iná, báwo la ti fẹ́ ṣe? Ń gbò jẹ́ pé kíyàn tó scroll pages mẹ́ta mẹ́rin lórí Facebook, inú every five post, every post àbí fídíò ẹyọ kan tí ó mọ̀ bá wọn fà súnà, láwọn tó jẹ́ pé àwọn ni wọ́n ṣiṣẹ́, àwọn abàtẹ́rọ̀ gọ̀jì tó mọ́kọ dúró dọ lọ́sinsin. Oye, gbogbo lìkúlẹ̀ alimin hafuwa, gbogbo àfáà, gbogbo èèyàn láyé ló níbi tí ó kù sí. Tíyàn bá dẹ̀ ti kù síbì kan, in tó kù ní pé ká máa bá ṣàdúrà sí, ká sì máa pè sákèèsí. Ká sọ pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ bọ̀ láti jẹta àtàná, tí irun dúdú fi di funfun, tí wọ́n tó pé àṣeyọrí wọn lórí millions èèyàn, káwọn kan wá dé ṣèrèdímà tó ń kọ̀ lílà, kó wá jẹ́ pé àwọn yẹn ni wọ́n máa fi ṣe tọ́pìkì pé lágbájá laysa min ahli sunna, lágbájá laysa min ahli sunna, laysa ala al-manhaj. Ọlọ́run ṣàtúnṣe wa. Afá ní fazaidun, afá ní sẹ́rí Zaid tán sọ̀rọ̀ rẹ̀, azimu sha'an. Zaidu mọ́ ó níwà sí rẹ̀, ṣáànù rẹ̀ dáa gan, ẹni abiyì ní lọ́dọ̀ ànábì, lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Rasikhun fi sídìkì. A Zaidi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ púpọ̀ lórí òdodo. Ẹsẹ̀ Zaidi múlẹ̀ púpọ̀ lórí òdodo. Ẹsẹ̀ Zaidi múlẹ̀ púpọ̀ lórí òdodo. Sọ pé wà láìta láì títí ẹ, wọ́n ní wà láìta láì Haúsá. So èmi ò mọ̀ àwọn Haúsá tí mi bá dìlì, èmi ò tí rí bí tán ti pé wà láìta láì ní orí irọ́, bóyá torí pọ́rọ̀ owó tí wà jọ dàápà bọ́lọ́hùn jẹ́ àpàdé àwọn èèyàn búnú wọn. Nínú àdúwà tí tó ń ṣe Ọlọ́run tó ṣe fún Ali nìyẹn. Ali lọ bó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam jẹ́ kan pé wà nábì bá mi sọ fọ́lọ́n pé kó ṣàánú pé mi ò ní ní bùkátà sẹ́nì kankan. Fatabassama Rasulullah sallallahu alaihi wasallam, anábì wá smile. Anábì ní ìwọ Ali, bọ́lọ̀ ń ṣe dá ayé ni pé a máa ní bùkátà síra wa, ṣùgbọ́n àdúrà tí máa ṣe fún ọ ni pé Ọlọ́run ò ní jẹ́ kó ní bùkátà sáwọn èèyàn bú. So ìwọ́n tí ẹ máa káwọ́níkà musliman aw muslimatan, pẹ̀lú ìjẹ́ mùsùlùmí rẹ kò ní kó mọ́ fi rọ́ panu. Irọ́ ni. Kódà orúkọ ẹnìkan ni ajípogún rọ́, ajípa ogún rọ́, 20 20 lies in a day. Ah, tó jẹ́ pé èpè lọ́lọ́run fi ṣáájú kó tó dákọ àwọn tó ṣépè fún. Fala'natullahi alal kadhibina. Ṣe bí èpè lọ́lọ́run kọ́kọ́ fi ṣáájú yẹn nínú tí wọ́n gbọ́dọ̀ máa bá lára mùmínì.
ويل للمكذبين.
Ó ní pé irọ́ pípa, kọ́lọ́n kó ṣe ní ọ̀rùn fún wa láti jìnnà sí. Àfáà ní rasikhun fi sídìkì. À Zaidi ó má ẹsẹ̀ máa múlẹ̀ níbi òdodo. Olódodo mọ̀ ní Zaidu. Gbogbo àsìkò, gbogbo nǹkan rẹ̀, kódà bó ṣàwàdà, ẹ bá òdodo nínú tó sọ. Àfáà ní ìfẹsẹ̀múlọ̀ Zaid nínú òdodo, rusukhol jibal, ó dà gẹ́gẹ́ bí òkè ṣe máa ń fẹsẹ̀ múlẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ìfẹsẹ̀múlẹ̀ òkè kò ṣeé fọwọ́ tì dànù? Bẹ́ẹ̀ ni òdodo Zaid náà ṣe rí. Fa àníyàn lè Zaid bin Arqama. Àfáà ní oríire, ìyọ́nú Ọlọ́run, àlékún kí Ọlọ́run kó mọ́ bá Zaid. Wà àníyàn lè Siddiq, àlékún kí àti ìgẹ́ Ọlọ́run náà kó mọ́ bá Abubakar as-Siddiq. Wal Faruq, àlékún ìkẹ́ Ọlọ́run, oríire látọ̀dọ̀ Ọlọ́run, ìkíni tó dáa kó mọ́ bá Umar bin al-Khattab. Alladhaini asra'a li talbiyati amri Rasulillahi sallallahu alaihi wa alihi wa sallama. Àwọn méjèèjì tó jẹ́ pé àwọn ni wọ́n salápá ń tètè láti kọ́kọ́ lọ fún Zaidi bin Arqama ní ìró òdùnnú. Oní surprise, ẹni tó ti mọ̀ kó wà ní ìbànújẹ́, ó jẹ́ máa fún surprise tí ó fún ní heart attack. Surprise, the trendy craze ní ẹ́nsìn.
Wọ́n sọ birthday di ìdì kan tí yóò gbọ́dọ̀ mọ́mọ́ ṣe. Àtàdébí pé ó ti rápálá wọlé ilé àwọn àfáà àtàwọn ẹlẹ́yà kọ́lọ́n ṣàánú wa ni. Bó ṣe rí nìyẹn. Ẹlẹ́yà mi ó máa yin àfáà lòdì. Àfáà àwọn pé abẹ́, kí ló ṣẹlẹ̀ umu? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ fún mi látitude láti ìjẹta? Wọ́n pé ẹ ti wà romantic, ẹ ṣe gba ẹ̀sà bẹ́ẹ̀ ni, má bínú, mo wà romantic bọ̀ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ ni ẹ ṣe mọ̀ pé 2 days ago ní birthday mi ni. Ah, kí n gbò jẹ́ birthday sí ká ìyẹn ò tó jà náà. Bó ṣe rí nìyẹn. Ìta sọ di rídì yìí ṣe rídì, kò ṣe rídì pàápàá nínú kíníyàn ó ti permeate gbogbo ẹgbẹ́. Kódà àwọn àfá ńlá, àwọn àfá ńlá ńlá, wọ́n post wọn níjọ́ ìjọ birthday wọn, Eidu Miladika Sa'id. Eléyìí, ẹ dákun, tí mùsùlùmí ta gbọ́dọ̀ kíyèsí ni kó o mọ̀ pé jọba ìná bí ọkọ̀ dúpẹ́ fọ́lọ́njọ́ náà, kó o gbàwẹ̀, kó o ṣàdúà níwọ̀ àtàrà ilé rẹ̀ àbíwọ̀ nìkan, kó o bẹ Ọlọ́run pé èyí tó ti lò sẹ́yìn tó ṣe ń dáadáa kọ́lọ́n kó gbà á, èyí tó ṣe láì dáa kọ́lọ́n kó forí jìn ọ́, èyí tó kù láàrin wa àtọ́lọ́run rẹ ní o, kó jẹ́ pé èyí tó kù kó rí fi jọ́sìn fọ́lọ́run dáadáa, kó lè jẹ́ kó kẹ́mí rẹ̀ gùn lórí dáadáa. Eléyìí ló jẹ́ tó dáa. Oye, so ibi tá a ti lọ ni pé wọn ò dílé bìṣára ẹni tó mọ̀ pé hazin, ìbànújẹ́ ń bẹ lára rẹ̀, ọlọ́ndẹ̀ ti fẹ́ lò ẹ̀ lókùnfà dáadáa fún, má dìlé tó fẹ́ sọ fún tó dáa, má dìlé rẹ̀ rárá. Ó mọ condition tó wà lásìkò yẹn, gbogbo ń tá tí ó ṣẹlẹ̀ sí wa tí ó gbà wá lágbé oore Ọlọ́run táàfin ní yásùnmí rahmatillah, Ọlọ́run fi sàdánwò fún wa, ọlá ìyọnú àti ìbà sí Ọlọ́run. Suicidal cases pọ̀ lásìkò yìí. Ká dùn àwọn èèyàn nú, ká fún ọ ní bìṣára, ká fún ọ ní ròdùnú. Óyé, ẹrú Ọlọ́run kan, èèyàn mi dáadáa ni, mò ń ka nǹkan tó kọ lánàá. Ó ní àáfà ẹni rẹ̀ kan bẹ mọ́sálásí àwọn, ẹni dáadáa ni, yóò ṣe wáàsí fáwọn, ó láwọn kúrò níbi ìwà tí ò dáa, ó ní káwọn máa yé kékeré. Gbogbo tá expect of a good Islamic scholar lẹ́ni ìmọ̀ ń ṣe. Kódà àwọn tí mo ní role model pé eléyìí èèyàn dáadáa ni. Ó ló wá pé òun jọ kan pé òun fẹ́ rí òun. Ẹ̀kọ́ ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Òun fẹ́ rí òun, ó lóun wá lọ dá lóhùn. Ó ní ó wá bá òun sọ̀rọ̀ pé àwọn challenges tó ń face, bóun ṣe yá àwọn èèyàn lówó tí wọn ò dá padà, gbogbo plans tó ní bọ́lọ́hun sí ti jẹ́ ó jọ, tó ṣe wá dìbànújẹ́ tó bí pé òun ò fẹ́ tó kékeré báyìí mọ́ nínú ilé lórí ọ̀rọ̀ lọ́dọ̀ ìyàwó àtàwọn ọmọ òun, lábala pé òun ò lè tà wá lá àwọn ẹ̀sẹ̀ àwọn nàfàkọ́ọ̀tì inú ilé àbí ìfàkọ́ọ̀tì, òun ò lè tà wá lá rẹ̀. Ẹni yẹn sọ pé ó sọ débì kan, òun dẹ̀ ń sunkún, òun wá dì mọ́, òun dì mọ́, òun tá anákọ̀ pẹ̀lú ẹ̀, òun dì mọ́, òun wá ní kó jókòó. Òun náà wá sọ gbogbo in tí ó ń sọ, òun náà wá sọ fún òun wá sọ fún pé ṣùgbẹ́yìn lẹ́mọ́ sọ fún wa pé inna ma'al usri yusra, fa inna ma'al usri yusra. Àǹfààní in tó ní alifu alamu lára, tó bá wá lẹ́ẹ̀mẹ́wàá, ìtumọ̀ ẹyọ kan ló ní. Ṣùgbọ́n tó bá jẹ́ nákírà, tó bá wá lẹ́ẹ̀kan, tó bá wá lẹ́ẹ̀mejì, tó bá wá lẹ́ẹ̀kan, ìtumọ̀ kan, tó bá fi dẹ́ lẹ́ẹ̀kejì, ìtumọ̀ ní pé àlékún àbíran nǹkan yẹn míì. So ìdẹ̀kùn oríṣiríṣi lọ́lọ́run ó mú wá fún ìbànújẹ́ tó ń bẹ lọ́dọ̀ rẹ̀ mu. Brother sọ pé wáàsí tó ń gbọ́ lọ́dọ̀ rẹ̀, ó ń ṣe fáfáà yẹn, ó nínú àfáà yẹn dùn, ó ní ó lóun gangan ọkàn òun náà balẹ̀, ọkàn àfáà yẹn náà balẹ̀. Ẹni tó rò pé ẹni Ọlọ́run ti ń ṣe wáàsí tó ń ṣe gbogbo ó náà ní tó ń face challenge. Tí táyé bá pèpè pé kó pè ọ́, kó confine nínú ẹ, mọ́ sọ pé wọ́n wà délé kó dálé àbí láàrin pé ọ́ nǹkan kan asáwà bá ti mọ́ ṣe wáàsí, àsáwà náà ní wàhálà báwọn. Rárá, wọn ò ní ó tàṣírí, wọn ò ní ó tàṣírí, wọn ò ní ó tàṣírí. Tó bá ní ìgbésẹ̀ tó lè ṣe tí ó mú ìdẹ̀kùn bá ìnira tó bá iná ní kó ṣe. Kódà tó bá yẹ kó mọ́ dákọ rẹ̀ ló dáa jùlọ, ló dáa jùlọ. Oyi, ó ní àwọn òun padà pàdé àfáà yìí ní tí nínú ọdún tí ó parí ní 2021. Ó nígbà tó ń padà pàdé wọn kó tó di pọ́dún yìí parí, ó ní àfáà inú àfáà ti change, nǹkan ti yàtọ̀. Ó láfà wá sọ fún un pé látara ọ̀rọ̀ tó ń bá òun sọ ń jọ yẹn ní ìgbàgbọ́ òun tó fi padà tó fi múlẹ̀ sísìn.
Bó ṣe rí nìyẹn. Ó sí Ọlọ́run sallallahu alaihi wa sallam, Ànábì ní al-iman, ṣe rí gbàgbọ́, yakhlaqu fil qulubi, ó máa ń gbó nínú ọkàn, kama yakhlaqu thawbu, gẹ́gẹ́ bá sọ sí máa gbó. Ah, ẹni ọlọ́mọ gbé wà lábá wa. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí yàn, èyí ó mọ̀ pé ayé pé àìmọye. Ìdí eléyìí, ó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wa sallam, Ànábì mọ̀ pé ìjẹ́ mùsùlùmí, ìjẹ́ Muslim, ìjẹ́ Islamic scholar kò sọ fún ọ, kò sọ èyí ṣe màsúmù, kò túmọ̀ sí pé ìmánì rẹ̀ ó máa gòkè ń gbogbo ìgbà. Yazidu yawman wa yanqusu yawman, ó lè lọ òkè kó tún fẹ́ lọlẹ̀ díẹ̀. Oye ló jẹ́ pé mu'asharatul al-akhyar, ìmá báwọn ẹni rẹ̀ lò, ó máa ń ṣe kíni, ó máa ń fún, ó máa ń ṣe tákúyà ìgbàgbọ́. Anábì ní fas'alullaha, Anábì ní ẹ̀tọ́ lọ́dọ̀ Ọlọ́run o, an yujaddida al-imana, kó máa bá yín, kọ́lọ̀ máa bá yín, kó máa ṣe ìgbàgbọ́ lọ́tún lọ́tún, fi qulubikum, nínú ọkàn yín. Ìta ibi tá ti lọ ni pé bishara, ìfúnni nírò dùnú, glad tidings, tó bá fẹ́ fún yàn, mọ́ dìlé rẹ̀. Àwọn tó lóore jùlọ ni wọ́n ń salápá tètè nípa pé àwọn fẹ́ lọ yọ̀bànújẹ́ kúrò lẹ́mìí ọmọdékùnrin tó jẹ́ sọ̀hábà ẹni rẹ̀. Kọ́lọ̀ jẹ́ kí èmi àti ká máa gbúrò dùnú. Afá ní àwọn méjèèjì asọ̀rọ̀ a lè tẹ́lbíyàtì amúrí Rasulillahi sallallahu alaihi wasallam, wọ́n sáré láti lọ ṣe lọ músẹ́ àti ànábì sallallahu alaihi wasallam. Wa asra Zaidun mulabbiyan Rasulullahi sallallahu alaihi wasallam liyatasallama shahadata sidqi wal wafai wal bishr min Rasulillahi sallallahu alaihi wasallam. Zaid tàfún ní ròdùn náà, ẹni tó ti jókòó lé pẹ́ tí ó ríṣẹ́ lọ́dún 2, 3, 4, ó ń ṣe tíṣà náà ní ó gbówó oṣù rẹ̀ lọ́dún mẹ́rẹ̀ẹ̀rin kò pé 40,000. Ó ti wá ṣe interview fàá, ó ti ṣàìmọye interview tí wọ́n pé ó wà lọ sí kan. Wọ́n ní, "So Mr. Maya, please, ṣé ẹ lè jọ kí ẹ tètè dé ní ọ̀la? So come and pick your appointment letter." Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ alẹ́, yóò tẹ́kẹ̀ àná Ọlọ́run kéèyàn tó lè sùn. Èyí ó sàmọ̀ ìyẹn náà fílà ní pé Ọlọ́run má mà jẹ́ kí ní òbọ̀, Ọlọ́run mọ̀ dúpẹ́ fún ọ. Bí ẹ̀ ṣe ń dúpẹ́ ní òtún mọ̀ ṣàdúà. Bẹ́ẹ̀ náà ni Zaid náà ṣe rí. Zaid náà fi kò sàtà ìwọ̀ pàápàá, ó salápá tètè, ó náà sáré, ó lọ bú sí Ọlọ́run sàṣálà láti gba ṣàádà, ìjẹ́rìí tọ́ba àlékè ọlá tó jẹ́ fún ó yé lábala òdodo tó ṣe àti ìpé àdéhùn àti ìró òdùnnú látọ̀dọ̀ sí Ọlọ́run sàṣálàm. Wa yukhbiruna sayyiduna Zaidun radiyallahu anhu an tasallumihi albisharata almakhtumata birrahiq almakhtum. Zaid ó náà sáré sáré lọ bó ń sí Ọlọ́run sallallahu alaihi wa sallam. Ó ní wọ́n ń ṣàlàyé fún wa wípé bóun ṣe tètè tóun yára yára láti lọ bó ń sí Ọlọ́run sallam, bí ìgbà téèyàn fẹ́ fún yàn lẹ́bùn. Tàbápẹ̀jú ta mú wa ní Nigeria of today, ẹni tó ti rún lé dáadáa, ó ṣe lẹ́sìn, wọn tó jẹ́ lówó, ó ń kọ́ máa ń kéwò èbú, kàkà kí mùsùlùmí, kàkà kí wọ́n ṣe dáadáa sí àfáà àtẹ́jú yín pọ̀. Ẹ níjọ́ mọ́ sùn lóru, ẹ̀tún ní ó máa ṣe mọ̀rọ̀jà, kó máa jí 4:30 máa yan náfìlà. Máa ní à kò gbọ́dọ̀ gbàgbé tí hà ní ẹ má bá mi sọ nonsense, ẹ má bá mi sọ nonsense. Gbogbo ẹ̀gbin ló ti pàdé lóríṣiríṣi ọ̀nà tìtorí ẹ̀kọ́ fílẹ̀. Ọlọ́run wá mú àánú wá, oríṣi alálùbáríkà tí ò ní dìsọ́bù iṣẹ́ Ọlọ́run tí ń ṣe. Ẹ wo bínú rẹ̀ ó ṣe dùn tó. Báyìí náà nínú Zaid ṣe dùn. Zaid wá sọ fún wa pé fa'araka udni wa dahika fi wajhi. Ó ní ah, etí mi náà, kódà ìdùnnú yẹn hàn lójú mi, gbogbo ara mi ló ń dunnú látara bìṣára. Afáàní famakana yasurru ní annali bí a al-khulda fi dunya. Afáàní bí ìgbà pé àbí ká sọ pé kò dùn mọ́ mi, ìdùnnú tí mo rí ń jọ́ náà kò tó ká sọ pé kí n máa lu ayé gbére. Ẹ wo nǹkan ṣe mọ̀ pé a jẹ́ pé oore ni kémi èèyàn gùn nínú tẹ́mi ọmọnìyàn fẹ́. Orin kan sọ pé inshallah Rahman, Ọlọ́run ní ká sọ fún ọ pé bíní láì tààlà ọba àlékẹ́ Ọlọ́run yóò fún ilẹ̀mì gúngùn. Nínú tẹ́mi èèyàn gbọ́dọ̀ kó máa tàmáà ní Kó máa tàn máa ní sọ̀tàn sọ pé lẹ́yìn ikú sáré ni, tó bá yẹ ó yánsìn ni. Ó ń tán orí nǹkan kan pàápàá ni ló ṣe rí nù. Kò tí rí nǹkan kan rárá nínú àwọn adùn ayé, kò tí rí kankan. Ẹjí ó fẹ́yàwó, ó fẹ́yàwó alálùbáríkà, kó bímọ rí, kó máa rí ọwọ́ tì bọnu, kó máa rí àwọn ojúṣe ṣe. Ah, tán bá sọ fún pé tọ́, inshallah brother, ó súnmọ́ kẹ́ lọ lọ́la o. Sẹ̀pẹ́ Islam, alhamdulillah, Ọlọ́run ti yọ àmì gbogbo wàhálà bẹ́yẹn. Bó fẹ́ bó má prophesize nǹkan kan, kò sáyẹ̀ ní Islam. N tó bá rí tọ́jú ẹ̀ sọ́dọ̀ ara rẹ ni. Islam is never a religion of miracle rárá, kì í ṣẹ̀sìn miracle. Ìkànnà àfáà, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́ tí a sọ pé wọ́n ní àfáà kan ó ṣe mọ́jísà bàbẹ́ kàrọ́mọ̀ báyìí. Kò sáàsó ní mùdírù wa ni wọ́n ní sọ́sọ́ àsùnbà àdí mẹ́rin ni. N tó wù Ọlọ́run ló ṣe fún yẹn, kò sọ àsùnbà àdí mẹ́rin, kò sì ní a máa kírun jímọ̀ ní aago mélòó, ní 6:30 láàárọ̀. So ẹ̀sìn lọ́lọ́run ti fún wa, iṣẹ́ là ń ṣe lọ. Ìyún ò by the way ni, even by the bush, kìí sojú ọ̀nà pàápàá. Zaid ní etí òun náà, inú òun dùn, ó wá dùn máa nú bí ìgbà ju pé ká sọ pé kàn máa lo ayé lọ gbére lọ. Summa inna Ababakirin lahiqani waqal. Ó ní lẹ́yìn ìgbà tí mo kó lọ́dọ̀ Ànábì, Abubakar pàdé mi, waqal, wá sọ pé ma qala laka Rasulullah, kí l'Ànábì sọ fún ọ? Gbogbo tó kálukú fẹ́ máa dùn gbogbo ẹni pé àwọn ẹni àná ò sí báhùn só ráwọn ẹni àná wọ́n dúó dè lẹ́nu ọ̀nà ni, wọ́n dúó dè bó wà ní kí l'Ànábì sọ? Wọ́n ni brọ́dà yìí mi ò máa àṣẹ́jú wọ́n ti pọ̀ jù torí wọ́n bá mi rí ìyàwó, mo dẹ̀ bá sísá sọ̀rọ̀ náà mímí lè pè kí náà sọ. Ah, ṣe bí o leverage lórí goodwill tí ẹ̀ náà fi fọ́n yàwó kó lọ jẹ́ ní tí àwọn tí ń pàgò tìyàwó pé kò gbọdọ̀ ṣiṣẹ́, pé àwọn ìyàwó àwọn ẹni àná òṣìṣẹ́ o, ló bá yóò gò tẹ́lẹ̀ à master soda ẹlẹ́à master soda. Bẹ́ẹ̀ ni àti gbọ́ta àfáà kan tó fa sàtífíkẹ́tì ìyàwó ẹ̀yà oye. Kódà àfáà tá ń sọ yìí, kọ́lọ̀mbá ní foríjì wọn, HND làwọn ní, ẹlẹ́à wọn takọ̀rọ̀jẹ̀t minal Cairo. Oye, Cairo lẹ́lẹ́ àwọn ti jáde. Àfáà àwọn ọmọ sàtífíkẹ́tì tí ẹ̀ ó fàyà àdádálẹ̀ ní bídíà ní àwọn ẹni àná wọn lùwẹ́ ẹ̀rí, ó sì mú tẹ́lẹ̀ àná ó fàyà. Tó bá fẹ́ ṣe wèrè, ó dẹ̀dá wèrè ṣe. Èwo ni kí wèrè ẹ̀ kó tún máa ní kílókọ̀ kó tún máa kó tún ẹṣẹ́un kó tún máa transfer wèrè sára ẹlòmíì, ó sì fọ sàtífíkẹ́ẹ̀tì ya. Óyé, ó ní Abubakar dúró dé wọn bí lè pé ma qala laka Rasulullah sallallahu alaihi wa sallam, kí ní Ànábì sọ fún ẹ? Qultu ma qala shay'a. Ànábì ò sọ nǹkankan, Ànábì ò sọ nǹkankan. Summa lahiqani Umaru, Umaru náà pàdé mi, fakultu lahu misla qawli li Abi Bakr. Ó náà bí mi léèrè question tó ṣe kí ni tábù Bakr bí mi léèrè, mo lè fún lẹ́sẹ̀ irú èsì tí mo fún Abubakar. Falamma asbahna, ńgbà tó dàsùnbà tàjí, qara Rasulullahi sallallahu alayhi wa sallama suratal munafiqin. Ànábì wa ka sọ́tọ̀, Ànábì ní àyà ti sọ̀kalẹ̀ o, àyà ti sọ̀kalẹ̀ o. Ọ̀rọ̀ tí Zaidi sọ, ọ̀rọ̀ tí Zaidi sọ ó ti dòdòdó. Ọ̀rọ̀ tó sọ táà rò pé àákà ń wájú. Ànábì ń bi léèrè pé Zaidu ṣé àbí Abdullahi ibn Ubayy ṣe nǹkan sí ọ tó bí ọdún tó fẹ́ fi bà tó fẹ́ fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ń pa ìpa rẹ̀ ni? Ní rárá wà Ànábì tó sọ ni mo sọ, ìmọ̀ sí rànán. Ẹ wo trust, the amount of trust tó ń ṣe Ọlọ́run sàṣálám tó rí post nínú munafiki tánàbí òsì mọ̀ sallallahu alaihi wa sallam. So ń gbà tó dà súnbà, Ànábì ka sọ́tàl munafikin, Ànábì ka ó kà fáwọn sàábẹ́. Wàkázà ìsàbánàtìlẹ̀ hakíkọ̀tù, báyìí ni òdodo sí farahàn. Wàzọ́ àrọ́tí súrọ́tù bíní ìbáyìn almuzifatu ala hakíktiha, báyìí ni Ọlọ́run ṣe tú láṣìírí Píkṣọ̀ irú èèyàn, irú wàsí tí bíní Ubayyi tó jẹ́ ìwàsí almazifa tó burú, súrà súrà kí súrà. Ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ fáwọn ẹni rẹ̀. Tó bá jẹ́ òrójú ìyásọmọ lóore, òrójú ìyásọmọ lóore, ẹni tí ó jáyàn lé ìkánná tán tí ó tún máa bá fọwọ́ rá àwọn tí wọ́n ń ṣe wọ́n, tí wọ́n ń gbà wọ́n, báwo lèyàn ṣe dúpẹ́ lọ́wọ́ orú èèyàn báyẹn? Ó ní màlímù, ẹ wò, wàhálà àwọn èèyàn ń ṣe tí ò dá o, kódà àwọn lágbájá àti lágbájá mú káwọn mọ́dí ọtí, mo rí lágbájá báyìí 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 báyìí, kódà tó sọ ń pa yín nìyẹn ni. Ah, Ọlọ́run bá ń san yín lẹ́san rẹ̀, á mọ̀ sí wáàsí fún wọn náà ni. Ó sọ jù bá ń lọ, Ọlọ́run tún gbogbo wa ṣe, torí pé ó ti mọ̀ pé mọ́nàmọ́láka nọ́mà àlẹ́ìkà, béèyàn wá sọ́dọ̀ rẹ tó wá sọ̀rọ̀ àwọn èèyàn kan ní láburú fún ọ, yóò padà sọ́dọ̀ àwọn èèyàn míì náà, yóò lọ sọ tiẹ̀ náà láìda. Bó ṣe rí nìyẹn. Ó sọ jù bá lọ, ó tún wá padà sọ́dọ̀ àwọn èèyàn yẹn. Iṣẹ́ sí mùnáfìkí nù o. Dhul wajhain yuzhiru laka sidqa wa yuzhiru laka fi ghaibika oye albugdo aw albagdo albagdo albagdo, yóò máa fi òdodo, yóò máa fi hàn sí ọ nígbà tó bá wà ń bẹ̀. Kí ló bá kú ń bẹ̀ tán sí ni, kó tó bọ́ ọ̀tà, kó tó gbé bàtà ẹsẹ̀ márùn mẹ́wàá, yóò ti dọ́rọ̀ mí ilẹ̀ tí ó dà nípa rẹ̀. Albagdo, inú níbí ni yóò ti yóò ti yóò ti yóò ti yóò kọ́ yóò tún máa gbé sọ́kẹ́ àwọn míì. Báyìí lọ́lọ́run ṣe tú àṣírí Abdullahi ibn Ubayy. Wa nazala al-Qur'an al-Karim liyaqula li hadha al-munafiqi annaka kadhabun, annaka kadhabun. Báyìí ni àyà fi sọ̀kalẹ̀ láti lè sọ fún Ubayy, Abdullahi ibn Ubayy pé òpùrọ́ ni ọ́, mùnáfìkì ni ọ́. Ọba àlékẹ́ láti tú ọ láṣìírí fún wa. Tó ń ti bẹ́ẹ̀, ibi tá a wá ń lọ ni tó ti pé Ọlọ́run tú Abdullahi ibn Ubayy láṣìírí fún ànábì. Báwo ni mu'ashara, báwo ni mu'amala wọn sí Ọlọ́run pẹ̀lú ẹ̀? Báwo lànábì ṣe ń bá lò? Báwo lànábì ṣe ń bá lò? Ẹni tọ́lọ́run tú àṣírí rẹ̀ fún wọn náà, àti ẹni tó yẹ pé mọ́sálásí kan ló ti ń kírun tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọn ò dẹ̀ fẹ́ gbáyè gbàṣẹ́ Ọlọ́run, ó kúrò ń bẹ ọlọ́ mọ́sálásí mi látara ẹ̀kọ́ ìmọ̀ sahun ìwà rẹ̀, ìmọ̀ ṣègbìyànjú, wọ́n gbà láyè kó máa ṣe wáàsí. Nínú àwọn tó jẹ́ kọmitì mọ́sálásí tó ṣẹ̀ṣẹ̀ lọ tó ti ń ṣe wáàsí yẹn, torí pé wọ́n ti rí pé ó ti introduce àwọn nǹkan dáadáa míì sí ìmáàmù. Oye lábala kí Rọ̀mọ̀dọ́nà dé, ká fún màmù ní tó jọjú, ká ìtúnàwẹ́dé, ká fún kásíra sí màmù, àsìkò tí ó sọdún ká máa ṣe dáa sí màmù, àtàkì màmù máa sọ ẹni ẹn dáadáa nígbà tí ó sì ń bẹ̀. So ó ti bí búgdù, ó ti bí sọ́kàn àwọn ènìyàn. Wọ́n dẹ̀ lọ ń sọ ní mọ́sálásí pé ah, ẹ wò ó, kí lórúkọ rẹ̀, àfáàlàgbájá olófẹ́ gbà mọ́mọ́ mọ́mọ́ mú lọ́wọ́ ní ìsìn. So that kí ni túnmọ̀ ilé? Kí ni túnmọ̀ ilé? Tó ti bẹ́ẹ̀, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ò tádánù. Wa kana li hadha al-munafiqi binun. Abdullahi tá ń sọ yìí, bínú Ubayyi, ó lọ́mọ kan. Huwa Abdullahi bínú Abdullahi bínú Ubayyi. Ó náà ni Abdullahi ọmọ Abdullahi ọmọ Ubayyi. Wa kana rajulan salihan, ẹni rẹ̀ ni, mina sahabatil akhyar, nínú àwọn sàábà kan jẹ́ ní ẹ̀sà, ẹni rẹ̀ nínú àwọn ẹni rẹ̀, the best of the best ni, the best of the best. Bó ṣe jẹ́ pé ìwọ náà tó ní wallahi ẹ̀jẹ̀ àwọn wòlíì ní rọrùn lára wa, tó ti torí ẹ̀ máa ṣe gbogbo nǹkan kí nǹkan, ó ṣe ìsìnà fáà bàbá àhún láti ìran 16 àfáà ni wọ́n, wọn ò sí nǹkan kọjá láìlà àwọn òsàdé kò gbàrí. Now issue yẹn must be treated. Ṣé fáàkùn ní ká sọ pé èyàn ò sájẹ́ kò gbàrí, èyàn ò ṣe business rí? Ṣé èyàn rìn ní sá? Ṣé èyàn rìn ní pé èyàn sọ pé wàláhì bàbá mi wọ́n ṣe business rí, àfáà ni wọ́n ṣe. Ṣé èyàn rìn ní sá? Ó yẹ ká kíní yẹn Ó yẹ ká mọ́sálà tó yẹ ká ná kọ́ṣà ni. Ṣé ìyànràn ni? Láti bàbá bàbá mi, àwọn àjìdádù mi, wọn ò sáré kò gbà rí. Ṣé ìyànràn ní sá? Ó ń sí Ọlọ́run sallallahu alaihi wa sallama. Anábì ní ma min nabiyyin illa yar'al ghanama. Zahiru hadith. Anábì ní kò sínú ànábì Ọlọ́run àfi kó dẹran jẹ. Ó lè máa sọ fún wa pé ìtumọ̀ ní pé ó ń darí àwọn èèyàn, ṣùgbọ́n zahiru hadith dákọ̀ ànábì Ọlọ́run kan tí ò ní herifa kan tí ń ṣe. Àbáwọn tafáfẹ́ jọ nìyẹn. Kò sánàbí Ọlọ́run kankan tí ò níṣẹ́ kan tí ń ṣe. Hátà Ìsá, óyé, tó fi dórí Ìsá ọmọ Maryam, ó náà níṣẹ́ tí ń ṣe. Ó sálẹ̀ ó ní wọ́n gbé dìde lánàbí láti tùfù níyà rẹ̀. Óyé, tó ń ti bẹ́ẹ̀ kò ní kánmọ̀ ní kankan tí wọ́n ń ṣe. Tí ìkọ́nilẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó bá gbáyàn lágbè tí ó fààyè pé mo fẹ́ ní ṣọ́ọ̀bù ní Ìdúmọ̀tálẹ̀, mo fẹ́ ní ṣọ́ọ̀bù ní Bódìjàlẹ̀, mo fẹ́ ní ṣọ́ọ̀bù ní Ọpíwé kálẹ̀, àbí ní Kádùnà, àbí ní Kánò, kò sí láburú mbẹ̀. Mọ́sídàrù tí wọ́n fi kọ́ iṣẹ́, mọ́sídàrù hirifa, tìjárọ̀ tán, síyákọ̀tán, xìyákọ̀tán, lọ́gbẹ́ òkè o lágbájá o, kí lórúkọ rẹ̀ ní o, télọ̀ ní o, xìyákọ̀tán ríran sọ, tìjárọ̀tán ṣíṣe bísínẹ́sì, síyákọ̀tán driving tí wọ́n fi pèyàn ní driver. Oye, o náà ni wọ́n fi kọ́ di rọ́ọ̀sà àtàwọn ìkọ́nilẹ́kọ̀ọ́. Oye, ìkọ́nilẹ́kọ̀ọ́ ìjà àfà pé èèyàn já àfà kó ń kọ́nilẹ́kọ̀ọ́, ó ká ìròjú bàtà yọ kó ṣe nǹkan mi, kò sí láburú. Ṣùgbọ́n má stigmatize àfà tó ní ṣọ́ọ̀bù aṣọ. Ń tà sọ fún ọnù pé àfà yẹn pẹ̀lú gbogbo kéwú tó ké wọ́n ló jáde ike ò lálùbáríkà mọ́rúwá ní lọ́ngùn, ńgbà tí ò fẹ́ mọ́ lálà sáwọn èèyàn, ńgbà tí ò fẹ́ máa jẹjẹkújẹ, kò fẹ́ máa wò hàn kó ní sóò mọ́mí kìíní ikú ni mo rí sí yí o, ikú kẹ̀. Ṣé mọ́lákùnrin mọ́tì ní wọ́n ló ṣégbọ́ lórí kú sí yàn? Ìgbà olóògbà fẹ́ mọ́lákùnrin mọ́tì tẹ́ẹ̀bà sí ṣe aláyẹ́kú ni o, ó ti lo nǹkan kí nǹkan eléyìí bá bẹ̀rẹ̀ àlàkálà ń tó jẹ́ ń bí ìyún náà ṣe dáadáa nùsá. Innama ya'kuluna fi butunihim naran fasayaslawna sa'ira. Sọ̀rọ̀ pọ̀ ní sàkántì ẹ̀ torí pé lẹ́yìn ò fẹ́ di oníjẹkújẹ, ó ló jẹ́ kó tẹ̀síwájú kó wà nǹkan dínkù. Ọ̀yẹ́ má dá wọn lọ àwọn kéwẹ̀ ò lálùbáríkà, ogun ní ń tà tó gùn ní ìjẹta. Àwọn bàbá wa tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn jẹta, wọ́n ti change narrative yẹn sìn o. The narrative has been changed long ago. Wọ́n ti change ẹ o. Ó níṣẹ́, ó ní nǹkankan tọ́lọ́run bá ti kẹ́ ọ, kódà kó mọ́ra yè máa lọ bẹ̀, ó fa àwọn tó ní síkọ̀ sí, ó fi wọ́n síbẹ̀, wọ́n máa bọ́ mójútó. Óyé, ó máa bọ́ mójútó kí ṣe Ọlọ́run lè bà máa lọ kọ́ bà jẹjẹkújẹ. Bọ́ máa lé kéwò bá sanwó, ó mọ̀ bí pé nǹkan kan ń bọ̀, ó ní máa lálà sáwọn èèyàn, ó ní máa lálà sáwọn, ó ní máa rí ìran kíran sáwọn èèyàn. Náà àfáà ní wa kana rajulan salihan min sahabatil akhyar, Abdullahi bínú Abdullahi bínú Ubayy, nínú àwọn ẹni rere nínú àwọn sọ̀hábà, ṣùgbọ́n bàbá rẹ̀ mùnáfìkì ni, ọ̀gá mùnáfìkì. Falamma alima ma kana min sani'i walidihi, nígbà tó mọ iṣẹ́ tí bàbá rẹ̀ ń ṣe, ogun yẹn náà ló ti kọ́kọ́ mọ̀ pé bàbá àwọn ti ṣẹ̀ṣẹ̀kúṣe. Ní tí bàbá àwọn sọ ìrọ̀ burúkú ni. Wa maqalatihi alfasida, àti ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ìbá nǹkan jẹ́ tí bàbá rẹ̀ sọ. Jaa yas'a ila rasulillahi sallallahu alaihi wasallama. Abdullahi ó ṣe sááyù, ó pọ̀ sẹ̀sẹ̀, kò dára dúró lọ bó ń ṣe Ọlọ́run sallallahu alaihi wasallama. Wa qala Abdullahi bínú Abdullahi bínú Ubayy ló sọ̀rọ̀ yìí o. Ó ní ya Rasulallah, mo kò wo òjíṣẹ́ Ọlọ́run, balagoni annaka turidu qatla abi, mo gbọ́ pé bàbá mi gbógun ti òwò náà dẹ́fẹ́ gbógun ti padà. Mo gbọ́ pé bàbá mi sọ báyìí báyìí, téèyàn bá sọ bẹ́ẹ̀, dọ́rọ́bà ọ̀hún kìíní wọ́n bẹ orí ẹ̀ ní. Fa in kunta turidu dhalika, anábì, tó bá yẹ pé o fẹ́ bàjá bó fẹ́ pa ló bá wọ̀, famurni bi qatlihi, Ìwà Ànábì, pa mí láṣẹ kí n lọ pa bàbá tó bí mi. La aqtulanna, wallahi máa pa. Ẹwọ́n tó le, ẹwọ̀rọ̀ tó le, kí bàbá èèyàn jọ́mù tí ó fọmọ́ lé kéwú. Táàfà bá ti bẹ̀rẹ̀ wá sí ẹni bá ìgbẹ́nu sọ́hun sọ́njọ́ ní 1960 kíní kan sí wọ́n ti dàyé ń gbà yẹn, nígbàtí kíní kan ṣe kíní kan yóò wà bẹ̀rẹ̀ àwọn ìtàkítàn. Ó sọ̀pá wò sí láyé 1960 kíní kan. Ó fẹ́ fi ìròyìn, ó fẹ́ fi èyí ṣe, ó fẹ́ fi rẹwà jẹ, kò mọ̀ pé ètò sáájú èyàn Ọlọ́run ti sọ fún wa ní Qur'an. Óyé, ó wá tẹ̀síwájú, ó ní famurni bidhalika, famurni bi qatlihi la aqtulannahu. Ìwà Ànábì tó wá sọ pé kí n pa, màá dẹ̀ pa. Wà inni, ìrẹ́ Ànábì máa gbọ́n tó fà ní pé o, wà inni, torí pé mi akhsha, mò ń bẹ̀rù, ya Rasulallahi, wọ́n ṣe ọlọ́mọ máa gbọ́ ìbẹ̀rù mi o. In qatala ghairi, tó bá jẹ́ pẹ̀lú mi ló lọ pa pẹ̀lú jẹ́ múnàfíkí ẹ̀, àlà asùbàrọ̀ wọ́n yẹ pé mi ò ní lè ṣe sùúrù wà nábì àǹtọ́lábì sáà máa fẹ́ gbẹ̀san. Lárúbáwá ẹ̀sìn ló mọ̀rọ̀ wọn, kò mọ̀ síran kankan tó mọ̀ lé tó wọn lágbàáyé. Àwọn tí wọ́n mọ̀ bára wọn jà for decades láì nídìí. Kàdálíkà wọ̀jẹ́ náà bá àná bá ṣe níbà àwọn bá ṣe nìyẹn. Ìgánà àfọ́ olórin ó ń sọ́rọ̀ àwọn Lárúbáwá, ó ní qawmun, ìjọ kan tó pé ìdáṣàrù abúdá náà jìdẹ́ ìlàhún, tí ìṣẹ̀lẹ̀ ẹbú tó bá gbéyìn méjì sókè báyìí, tí ìṣẹ̀lẹ̀ ẹbú bá farahàn báyìí pé wàhálà dé, ó ní kọrú ilayhi zàrọ̀fá tí ń wà wìhìdáná. Ó ní wọ́n sàlápà ó kálùkù wọ́n máa fò lọ́bẹ̀ ní pé wàhálà ṣe dàbí, let's go there. Bí àwọn ọmọ ará ìsàtí mẹ́rin pé ṣé ó ti ṣẹlẹ̀ ní tí wọ́n sáré kógò jáde wọn, Malim ẹ wọlé o, wàhálà máa wà lálẹ́, ètò lọ lé o. Bó ṣe rí nìyẹn. Bó jẹ́ ìdajì náà fẹ́ fà, Malim ṣó máa wà ń dájẹ́ máa wà mọ́sálásí o. Bó ṣe rí nìyẹn. Afáà nírú ìyànfẹ́ jẹ́ nìyẹn. So Abdullahi bínú Abdullahi bínú Ubayy ó sọ pé òun ó gbẹ̀san, kódà kó jẹ́ pé mùsùlùmí ló ṣe kíni ló pa bàbá àwọn, torí pé ìran ẹ̀jẹ̀ wọn ni. Ó ní for actually bí musliman, kó mọ́ ìpínlẹ̀ látara kó wọ́n pa bàbá mi ní wọ́n sì torí ọ̀pá mùsùlùmí. Fàádẹ́kọlú annáàrọ̀, kó mọ́ ní pé wọ́n ti tẹ̀kíni wọ́n torí ẹ̀wọ̀n náà. Wàlàkọ́dẹ̀ alimatila ansọ́rù wà ẹ máa gbọ́ kílásì o. Ó ní torí pé àwọn ansọ́rù, àwọn ará Mádínà, kọ̀dẹ̀ alimọ̀ tí wọ́n màmọ̀ dájú a ní wípé èmi Abdullahi bíní Abdullahi bíní Ubayy, wọ́n mọ̀ a ní pé òun min abari abinayi ha bi abihi, nínú ẹni tó ṣe dáadáa sí bàbá rẹ̀ jùlọ láyé lòun wà, ẹni tó fẹ́ràn bàbá rẹ̀ jùlọ láyé lòun wà. So wọ́n mọ̀ pé nǹkan ló fà tó ń fi ṣe bẹ́ẹ̀. Faqala Rasulullahi sallallahu alaihi wa alihi wa sallama, Ànábì wá dá lóhùn pé birra abaka Abdullahi, pa lọ bá bàbá ìbò jẹ́ mùnáfìkì, ẹ̀tọ́ tó ní lórí rẹ̀ bí bàbá wà ń bẹ́ o. Birra abaka, ṣe dáadáa sí bàbá rẹ̀. Wala yara minka illa khayra, má jẹ́ ó rí nǹkan kan lára rẹ̀ àfi dáadáa. Má bá lò pé ìbálò mùnáfìkì. Láwọn universities kan Nàìjíríà, nígbàtọ́rọ̀ ọ̀rọ̀ hijab àti nìkọ́ọ̀bù tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ ń fọná sójú, gbogbo àwọn bàbá wa tí wọ́n ṣiṣẹ́ súnnà, tó fi di pé àwọn tí wọ́n tá lè pè ní bọ̀ọ̀dá, àbáwa tá a jẹ́ kékeré iná àtàwọn tó ń bọ̀ lẹ́yìn wa, táwọn kálukú fi lè najú katira. Ọlọ́run bá ní san gbogbo ẹlẹ́san olóore. Wọ́n ṣe wàhálà púpọ̀. Wàhálà kékeré kọ́ ni wọ́n ṣe, wàhálà tó jẹ́ pé èmi àti yín gan, bóyá nínú fífi Ọlọ́run, bóyá lẹ̀mí wá lè gbèrú wàhálà tí wọ́n ṣe. Ila yasha Allah, àfi tó bá wọlọ́ mẹ́ láti fún wa lórí bẹ́yẹn nínú ìgbìyànjú àwọn ìgbìyànjú tí wọ́n ṣe. Óyé, wọ́n ní èmi ò rí o. Wọ́n ní àwọn kan nígbà tí wọ́n sọ pé àwọn ti bojú, so mọ́mí àwọn ò sì fẹ́ gbà tí dádì àwọn, wọ́n ní kọ́bárù ni, ìmà àyàkúnà sídìkọ́ ni, ìmà àyàkúnà kazban, ó lè jẹ́ ó lè jẹ́ òótọ́.
Wọ́n ní àwọn kan nú àwọn èèyàn, ṣùgbọ́n èyí tó súnmọ́ jù ni pé báwọn èèyàn ò bá rí dáadáa, kìí sẹ́yìn kankan ṣe méjì ṣe mẹ́ta, wọn ò ní sọ, wọ́n lè fi kún ni. An atom of truth wà nù tí wọ́n sọ. Ẹ̀wà náà ní tirẹ̀ lásìkò yìí ká tó fi wígbà yẹn. Kí ni wọ́n ní wọ́n ṣe ni pé tí ìyá ò bá ti gbà pé ẹ́ o tí parí ilé ìwé, I sent you to the university to be a graduate, I didn't send you there to go and marry. Tí ìyá bá ti fọmọ́ àbí bàbá, wọ́n ní wọ́n wà lọ ra mílíkì mẹ́ta pé ẹgbà ọyàn tí ẹ ṣe kí ni tẹ fóònù ẹ̀ ṣe ìyá ahùn mọ́. Tọ́ adúpẹ́ fọ́lọ̀ ẹ̀yìn tí ẹ̀ ó ti kúrò lẹ́nà báyìí nísìn. Ọ̀rọ̀ ká máa pèrà wa lórúkọ burúkú ló wà nílẹ̀ báyìí. Mo máa ń yẹ mọ̀lábìs àwọn kan tẹ́yọ̀ kọ́ òpé tó bá pé èèyàn yíwọ̀n kọ́ òpé tọ́ dákùn jẹ́ ọkọ̀ wà túnmọ̀túnmọ̀, kí ni ìtumọ̀ rẹ̀ náà, kí ló fà tó fi ń pè mí bẹ́ẹ̀? Tẹ́ni tó jẹ́ pé ẹni tó pè bẹ́ẹ̀ gẹ́gẹ́ inú rẹ̀ ò ní dùn tó bá padà mọ̀ ní tó kọ́mọ̀ sí inú kọba ilé kọlá kólà nínú fìtínà. Anísàlámù sọ fún pé birra abaka, ṣe dáadáa sí bàbá rẹ̀, wala yara minka illa khairan, kò gbọ́dọ̀ rí bànújẹ́ lọ́dọ̀ rẹ̀, gbogbo dáadáa ni ó má ṣe sí jọmọ dáadáa. Ẹgbọ́n tá Ànábì sọ fún sallallahu alaihi wa sallam, ó ń sọ Ọlọ́run sallallahu alaihi wa sallam, afáàní haqqan, òdodo ni o, innahu lamawqifun azimun, àà position tó lágbára ni. Mawqifun nabiyyi rahmati wa safuhihi an Abdullahi bini Ubayyi bini Salul. Kéèyàn jẹ́ mùnáfìkì, kéèyàn tún máa sàfọ̀mọ́ ìfẹ́ fún, kéèyàn máa pé ẹ̀kọ́ fún ẹni tó mọ̀ pé ó lè bu ojú ẹsẹ̀ rẹ̀ kó fi ṣe nǹkan, kó tún ẹni tó fẹ́ fi láburú sí kó sọ fún pé brother, ẹ máa ṣọ́ra o, ẹ dẹ̀ máa ṣàdúrà o, àwọn èèyàn kan plan láburú pẹ̀lú yín o, tó dẹ̀ mọ̀ pé tó bá gbóhùn bá ní kò ní sọ fún ọ. Ìṣesí ó sí Ọlọ́run sallallahu alaihi wa sallam wa mu'amalatihi birrifq kama ashara ilayhi alayhi salatu wassalam liwaladihi bi qawli aidan, àti ìbálò dáadáa tánàbí ìbálò pẹ̀lú gbólóhùn tánà sàlámà sọ fọ́mọ rẹ̀ pé bal, máa gbọ́ o, Abdullahi bínú Abdullahi bínú Ubayy, máa gbọ́ o, bàbá ilẹ̀ jẹ́ mùnáfìkí o, bal nataraffaku bihi, a máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá rẹ̀, a máa ṣe bàbá rẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni sallallahu alaihi wa alihi wa sallam, wa nuhsinu suhbatahu, a dẹ̀ máa ṣe ìbálò ìkópọ̀ mọ́ra wa, a máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀, ma bakiya ma'ana, lókùrú ìgbà tó bá wà pẹ̀lú wa o. Mùnáfìkí ni, kò tí sọ pé òun ò ṣe Ìsìlámù mọ́. Oye, kò tí tààrọ́ dá kó sọ pé òun ò ṣe Ìsìlámù pátápátá, kò tí tàmọ́rọ́dá afọ́n. Oye, òun kò tí sọ pé òun ò ṣe Ìsìlámù pátápátá. Oye, so tó ń ti bẹ́ẹ̀ a máa bá lò nílò dáadáa. Now, gbogbo ẹni tó dé nísìn tó ń pe àwọn kan lórúkọ burúkú, tó ń sọ́ìlì personality wọn àtàwọn àti ìjọ tí wọ́n wà, torí pé ẹ̀jọ ṣíà ìròrí kan náà lórí àwọn furu'at dín, àwọn ẹ̀tútù ẹ̀sìn, ó sì wádìí ká máa bára lórúkọ jẹ́ lórí ẹ̀. Àbí nígbà kí ni ìbàlókọjẹ́ tó tó kí èmọ́ sọ pé jama'atun min jama'atil Islamiyya, ó pé àwọn ni wọ́n dá Boko Haram sílẹ̀. Subhanallah, inna lillahi wa inna ilayhi raji'un. Láburú tó lágbára ni ó ń pè wọ́n ní terrorist, apààyàn ni wọ́n ń pè ní terrorist. Ṣé tí mo tẹ́yàn bá pa mùsùlùmí, ṣé bí ní Abdullahi sọ yìí, Abdullahi bínú Ubayy bí ló sọ yìí, tẹ́yàn bá pa mùsùlùmí onítọ̀hún, ètò súnmọ́ jùlọ ní pé kò ní wà lìjọ́ náà lọ́hùn tí Kùránì sọ nìyẹn. So tó ń sọ fún ẹni pé ẹ̀rọ náà ni wọ́n invariably lọ́dọ̀ àwọn onímọ̀ èdè. Wọ́n pè ẹ̀kẹ́ ní semantics. Tó máa kọ kẹ́límà kankalẹ̀, wọ́n lè mú ìtumọ̀ 10 lára rẹ̀, ìtumọ̀ ọ̀rọ̀ 10, wọ́n lè mú sentences 10 mi lára rẹ̀, lára a sentence. Tí yẹn bá fi pé ẹnìkan ní terrorist, níta sọ ni pé qad harrama Allahu alayhi dukhul aljanna.
Ọlọ́run ní ìjó kò ní wà lè jẹ́ náà ló túmọ̀ sí yẹn. Tó pé terrorist, ìrìnàbíjún, àwọn ìrìnàbíjún, àwọn terrorist ní tó máa sẹ́ni wọ́n máa ń pa àwọn èèyàn, oye wọ́n máa ń fara ní àwọn èèyàn. Tọ́lọ́ ti ní wala tufsidu fil ardi ba'da islahiha, lẹ́yìn ìgbà tá a ti torí ilẹ̀ sí ẹ má bàjẹ́ mọ́. Ìtumọ̀ ní pé àwọn oníbàjẹ́ lórí ilẹ̀, kí ló lè tó yẹn tí àwa tá ń sọ̀rọ̀ yìí lẹ́yìn a kìí ṣe Ikhwani, ṣùgbọ́n question ni pé kódà ká jẹ́ Ikhwani, wallahi a kìí ṣe Ikhwani, ṣùgbọ́n tá fẹ́ béèrè o ní pé dákun torí Ọlọ́run fọlọ́run bí ọ, tó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n dá àwọn ni wọ́n jẹ́ ìrìhábí, Ìbàdàn kò bá mà ti súná ti pẹ́, Èkó Ọlọ́run mẹ́ bọ́ọ̀bù tó bá mà ti jù sí, àtàwọn ìlú mi, àwọn ìlú mi, àwọn ìlú mi, àwọn ìlú mi, èwo làbùrọ̀sẹ̀ dá Boko Haram lẹ́yìn gbàtà gẹ́gẹ́ lè dẹ́ Boko Haram. Ọ̀rọ̀ tí ò dá pàápàá lọ̀rọ̀ yìí. Wọ́n ní kan sọ pé ó tẹ́ lọ́rùn kó mọ lísìn sí ariwo jẹnẹrétọ̀ ju kó mọ gbọ́ wà sí ìkánú àwọn àfáà wa lọ. Ọlọ́run kò foríjì mi o, èmi ní tí ó mọ gbọ́ náà ló sọ̀hun, tí ó tó fẹ́ mọ́ gbọ́ náà ló sọ̀hun, ní tó wù ló fẹ́ nu tọrọ. Má bá sọ̀rọ̀ gidi sí létí, ariwo jẹnẹrétọ̀ ní ó mọ̀ sí kíni ni ó mọ̀ gbọ́. Tó bá wọ́n yẹn wá ṣẹlẹ̀ sí ní ìsìnkò ní mọ̀ pápá ọ̀fà ni yóò wà ní ṣàìtọ́nù ní jínù, ṣé jínù ní àbáfọ̀ ọ̀fà? Oye àwọn tó dẹ̀pọ̀ nínú ìsọkúsọ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn èèyàn lè lọ lé kéwú kó máa kéwú pé ọ̀làjú kéwà tí tó ń ṣẹlẹ̀ yóò yí ọ̀pọ̀lọpọ̀, àbí kó jẹ́fẹ̀ẹ́nú kọba àlekọlá kó là níbi ìfẹ́nú wa. Ibi báyìí láti máa dúró fóònì, a fi àsìkò yá fi ṣe gbogbo wa lójú ọ̀yìn. Ẹ dákun, arọ̀ wa, àbẹ̀ wa, ìta àbá máa sọ nípa àwọn èèyàn, ẹ jẹ́ ká mọ̀ ká sọ. Umar bin Abdul Aziz, Ọlọ́run bá ní sàlékùn ìyọ́nú Ọlọ́run lé wọn lórí. Àwọn ni wọ́n máa ń pè ní khalifa ẹlẹ́ẹ̀karùn. Khilafa àwọn àsìkò tán ṣe, Ọlọ́run bá wọn ṣe gan, ó dáa gan. Àtàdé bíi pé ìtàn sọ fún wa pé ìkookò ń ṣọ́ àgùntàn, ìkookò ó ṣe kíni, ó mójútó àgùntàn kò lè jẹ́, látara déédé tí Umar ibn Abdul Aziz tó ní. Òun ló sọ pé ó ní ẹ̀rí àwọn sálàfù wa, àwọn ẹni tó lọ tó jẹ́ nire, ó ní wọn ò rí ìbádà níbi kéèyàn máa kírun kó máa gbà kó máa tìláwà o. Ó ní ibi tó ti rí ìbádà, òun náà ni káfù alìsínà, ìṣọ́ ahọ́n ẹni, ìṣọ́ ẹnu ẹni níbi àrọ́dìl àkọ̀rín, ọmọlúwàbí àwọn èèyàn míì, táwọn èèyàn míì tí wọ́n tí irú èyí tí wọ́n jẹ́, ó ní tí wọ́n pè ní ìbàdà, tí wọ́n mú ní ìbàdà jùlọ nígbà yẹn nìyẹn. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ tá a máa sọ. Ọmọ akẹ́kọ̀ọ́ ni wá, èyí tá a sọ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní, kó ṣe gbogbo umma Islamiyya, kó ṣe gbogbo wa láǹfààní. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum. Subhanaka wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin.